أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن كل ما نشكو يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، ومن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى. Ayé bá dá mi wò tí ó bá mi. Wọ́n lè sọ pé oògùn lóní tó dájú. Iṣẹ́ Ọlọ́run máa ló sọ tẹ̀yìn. Ayé máa lójú ọ̀tá wa, àlè bá lójú ọ̀tá wa. Ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n àti dárí jíjẹ. Ìbẹ́pẹ tó pọ́n àti dárí jíjẹ. Ẹni máa ìyẹpẹrẹ ń rọ́. Ìyẹpẹrẹ tó jòkó ń rọ́ lókè. Ìyẹpẹrẹ tó ń tó ń rọ́ wálẹ̀. Kò ní wálé táwọn àṣà kò ní wálé táwọn àṣà. Àwọn tó fẹ́ kájà rẹ̀ tó pẹ́ sínú ayé wa. Ṣìkẹ́ ṣẹ́gbẹ́ fún bàbá mi máa tún ṣe sábàbí láti ṣoríire.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run,
Alhamdulillah.
ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọba tí a dúpẹ́ fún.
Alhamdulillah.
À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìkẹ́ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí ní àpapọ̀. Ní abẹ́ àsìkò wa, torí pé ọjọ́ ti lọ díẹ̀, à ń fi àánú Ọlọ́run a fi ń bẹ Ọlọ́run. Àwọn ọmọ ìyá wa tí Ọlọ́run lò ní sábàbí ìjókòó yìí, Ọlọ́run ọba àlekè ọlá máa bá ní ṣàlékún àánú rẹ̀ lórí wọn.
Àmín.
Ó bẹ̀rẹ̀ látorí gbogbo àwọn tí wọ́n ti jẹ́ aṣíwájú kọjá látìgbà tí ó ti bẹ̀rẹ̀ nínú ẹgbẹ́ NACOMYO, tó fi wá dórí ẹni tí wọ́n jẹ́ coordinator wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run ọba àlekè ọlá má jẹ́ kọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan ó dàrú.
Àmín.
Àwọn tí wọ́n ń gbọ́ lọ́n sọ̀rọ̀ náà Al-Qur'an Karim, Ọlọ́run ní minal mu'minina rijalun sadaqu ma ahadullaha alayhi faminhum man qada nahbahu wa minhum man yantadhir wa ma baddalu tabdila. Ọlọ́run ní bẹ́ẹ̀ náà àwọn olùgbàgbọ́ òdodo, rijalun, àwọn èèyàn kan tó jẹ́ pé sadaqu ma ahadullaha alayhi, àdéhùn tí wọ́n bọ́ lọ́wọ́ bá àlékè ọlá sí, wọ́n mú wá sí ìmúṣẹ, wọ́n sì jẹ́ kí reality rò dénú gbèsè ayé wọn. Pẹ̀tọ́lọ́run la máa ṣe, wọ́n sì dúró lórí ẹ̀. Ọlọ́run wá ní wa minhum man qada nahbahu, ń bẹ nínú wọn ẹni tí kú ti pamọ́ orí àníyàn. Mẹ́nà àwọn tí ẹ bẹ̀rẹ̀ struggle yìí náà, tó ẹ̀gbọ́n ti bọ́dì sálíkì àmà. Wa minhum man yantazir, ń bẹ nínú wọn ẹni tí ń retí tiẹ̀ pé àníṣe ń tà ń bá lọ ẹ̀ orí táwọ̀ ọba kúnnù. Ọlọ́run ní wa ma baddalu tabdila, wọn ò change àdéhùn wọn Ọlọ́run. Ọlọ́run Má yọ ẹnìkọ̀ọ̀kan wá ń sẹ́ o. Gbogbo àwa tí a wá ń fàsìkò wálẹ̀ táwọn ń gbọ́rọ̀ Ọlọ́run, gbogbo tí kálukú wa tá a fílẹ̀ tá a fi wá gbọ́rọ̀ Ọlọ́run, kọ́lọ̀n bá lè kọ́lá kọ́ba ní fi àlùbáríkà tó pọ̀ sí. La hawla wala quwwata illa billahi al-azim. À ń sọ̀rọ̀ nípa al-iman bil yawmil akhir, ká gbàjọ́ gbé dàlìkíámà, ká gbàgbọ́. Orígun ìgbàgbọ́ là ń sọ̀rọ̀ lé lórí. Àwa débi ọ̀rọ̀ al-iman bil yawmil akhir, ká gbàjọ́ kan ìgbọ́. Mo wá níbẹ̀ yẹn láti dúró díẹ̀. Orígun méjì tó kẹ́yìn yẹn, number 5 and 6, ibẹ̀ láti fẹ́ ná. Ó ní oyún tó pọ̀, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, a máa bá sì tètè fún ní abẹ́rẹ́ tí ó fi tètè bí. Àkọ́kọ́, téèyàn bá fẹ́ nígbàgbọ́ nípa ọjọ́ gbẹ̀rẹ̀ kí a máa sọ fún wa pé èèyàn gbà nǹkan tá à ń pè ní mọ̀kọ́dímà ìjọ gbẹ̀rẹ̀ kí a máa gbọ́. Kí ni àwọn mọ̀kọ́dímà tiẹ̀? Àwọn nǹkan tá a fi máa rí pé ayé ti fẹ́ parẹ́, ayé ti fẹ́ parẹ́, a nígbàgbọ́ nípa rẹ̀. Mo ka àwọn nǹkan tá a gbọ́dọ̀ gbàgbọ́ níjẹjọ, nǹkan yẹn lọ bí mẹ́fà àbí méje, pé ẹni tó bá fẹ́ gba ọjọ́ gbẹ̀rẹ̀ kí a máa gbọ́, àkọ́kọ́ ó nígbàgbọ́ nípa àṣírọ́tù sáà, àwọn àmì tí Ìsìláàmù tó sọ fún wa nínú suratu Muhammad. Ọlọ́run ní faqad jaa ashratuha, àwọn àpẹẹrẹ alìkìámà ó ti dé o. Ọlọ́run lápẹẹrẹ rẹ̀ ti dé. Sínú suratu Muhammad náà ni báyá àyà 18 ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti sọ pé faqad jaa. Ó bẹ̀rẹ̀ pé inú tá gbàgbọ́ ń pàjọ́ gbẹ̀rẹ̀ kìámà ní àwọn àṣírọ́tù sáà. Ẹlẹ́ẹ̀kejì, a nígbàgbọ́ ń pa ìyà sàárè, ìkẹ́ rẹ̀, a sọ fún wa níjẹjọ. Ẹni tí ó gbàjọ́ gbẹ̀rẹ̀ kìámà gbọ́, yóò gbàlì kìámà kékeré gbọ́. Inú rẹ̀ nípa ká dìde padà, bó láṣẹ dìde gbàwé iṣẹ́ wa, ara tó ní sí pẹ̀lú jọ́gbẹ̀rẹ̀ kìámà nù. Inú rẹ̀ ọ̀rọ̀ àlìjẹ́nà, iná, inú rẹ̀ alìhisab, ìṣirò, inú rẹ̀ sirot náà àṣàfà wà ń bẹ́ẹ̀. Àwọn nǹkan yìí náà la fẹ́ mẹ́nubà, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ sáré mẹ́nubà àṣírọ́tù sáà. Ìfẹ́ jẹ́ kó ju bóyá lẹ́kṣọ̀ òní àtijọ́ mẹ́jọ lọ, kó wọn gba méjì tiẹ̀. Kì í jẹ́ pa lè ráyè tàwásà tá a bá fẹ́ fi oṣù 3 sí ọ̀rọ̀ àṣírọ́tù sáà nìkan, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. A lè sọ́tá sọ, a lè sọ́tá. Àwọn àpẹẹrẹ tá fi mọ̀ páyé fẹ́ parẹ́. Arákùnrin kan wá bá nàbí nínú àdísì Anas ibn Malik radiyallahu anhu. Ó ní wà nàbí, mata taqumu sáà, níjò láyé ó parẹ́? Ànàbí ní ìbéèrè tó ń béèrè, wà má àdáríta làhá, kí ni tí wọ́n pìpì alẹ́? Tó wá ń béèrè pé jò láyé ó parẹ́, kí ni tí wọ́n gangan pìpì alẹ́ fáyé yẹn gangan? Student ti ń béèrè pé níjò last exam, ó yẹ kó lù kó béèrè pé ìwé mélòó ló ti kà, kí n fi àríṣà rẹ. Arákùnrin ní mali min salatin wala zakat, n ò nírun tó pọ̀ o, n ò ní zaka kankan o, illa annani uhibbu Allaha wa rasulahu. Nǹkan ọkọ̀ tí mo kà mọ̀ ní pé mo nífẹ̀ẹ́ Ọlọ́run, mo nífẹ̀ẹ́ Ànàbí. Kìí ṣe pé ìrun mi pọ̀ o, kìí ṣe pé àwẹ̀ mi pọ̀ o, àmọ́ mo nífẹ̀ẹ́ Ọlọ́run, mo sì nífẹ̀ẹ́ Ànàbí. Ànàbí ní ọ̀dà tó bá rí bá a jẹ́ yí pé ọ wà pẹ̀lú ẹni tó ẹgbẹ́ lóòótọ́ ní tó sọ ọ wà lórí ẹ̀mí rẹ o. Ìfẹ́ yẹn, ìfẹ́ Ọlọ́run àti Ànàbí tó wà lórí rẹ o, lórí ẹ̀mí rẹ o, ẹni tó nífẹ̀ẹ́ yẹn gẹ́gẹ́ ìlọ wà pẹ̀lú tó bá dijọ́ ìgbéra kìámà.
أحبك يا رسول الله حبا يقربني إلى المولى قربا ويكفيني من الاتباع والنجاة إذا حشر الفتى مع من أحب، إذا حشر الفتى مع من أحب.
Kí ló wí?
أحبك يا رسول الله حبا.
Àfọ́jọ̀gbọ́n kan lọ sọ̀rọ̀, ó ní uhibbuka ya Rasulallahi hubban. Ànàbí, wallahi mo nífẹ̀ẹ́ rẹ̀ ní tìfẹ́, ìfẹ́ tòótọ́.
Ìfẹ́ tí mo wá ní o máa gbọ́ ìgbẹ́ ọkọjá yìí rẹ o. Ìfẹ́ tèmi ní, ìfẹ́ yẹn ni ó mú mi súnmọ́ Ọlọ́run, tí ń gbà wípé àtàrà rẹ ni mo ti fẹ́ sin lọ́run, kì í ṣe pé mo fẹ́ sọ ọ́ dọlọ́run. Ìyàtọ̀ mẹ́láàrin méjèèjì. Fídíò kan bẹ lórí fóònù mi bí àwọn tí wọ́n lọ Senegal tó káwọn èèyàn díbẹ̀. Ọwọ́ èmi ò tí ẹ kódà ń gbọ́ rí ìmọ̀ pé àwọn ìmọ̀ pé Sheikh Ibrahim Niasse máwọn èèyàn gẹ̀ tó bá ń ga o. Àwọn èèyàn wọ scam bàbá yẹn ga o, wọ́n wọ wàláì, àwọn àgbà scammer ti wà tipẹ́tipẹ́ o. So, ó ní Sheikh Ibrahim sọ fún àwọn pé ẹni tí ibi tí wọ́n sin màmá àwọn sí, pé ẹni tí wọ́n bá sin sínú mọ́kíbára wọn kò ní wọná. So àṣìṣe má lọ sí nìgbà àṣìṣe sàárè ìyá Sheikh Ibrahim pé ẹni tó bí ògo ayé, ẹni tó gbógo ayé. Wọ́n tiẹ̀ sọ yí pé wọ́n nẹ́ni tí ó gbá àyà rẹ̀ tí wọ́n bá ìfẹ́ pé lágbájá yìí nífẹ̀ẹ́ lágbájá ń tòótọ́, wọ́n ní ni wọ́n kọ́ papọ̀. Nígbà mo ti á ní mo nífẹ̀ẹ́ wà nàbí sọ́tì màpẹ́gbẹ̀ rẹ̀ ní wà báwọn.
Sallallahu alaihi wasallam.
Ẹni tó náà sì nífẹ̀ẹ́ Messi, ó ti gbà Islam. Ṣé Ronaldo lọ gbà Islam o? So ẹni tó nífẹ̀ẹ́ Messi, tó nífẹ̀ẹ́ ẹ̀tọ́ àti gbà tẹ́ bá nífẹ̀ẹ́ wọn. So tọ́jú ọgbà ẹ̀ka ibi tí wọn náà bá mọ̀ pé wọ́n lè tò sí, tó ní wàláhì mo ṣe wà béèyàn bá àtomi ẹ̀tẹ̀jẹ̀ mi tí wọ́n bá là báyìí yọ ọkọ̀ Messi. Ẹ̀ẹ́dọ̀ Messi náà ni o.
إذا أشرى الفتى مع من أحب.
Mo fọlọ́n sẹlẹ̀rì àti wàlìjẹ́ náà rọrùn. Ìwọ kan jọ wà lórí ẹ̀mí ẹ pé wàláhì tànàbí ní í ṣe, mo sì nífẹ̀ẹ́ rẹ̀.
Sallallahu alaihi
Nítòótọ́ ni o, àwọn èèyàn ò nífẹ̀ẹ́ ànàbí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí ń fi ànàbí jẹun yẹn, ẹ wo bí wọ́n ṣe ń bú ànàbí tó. Àfáà mélòó lẹ rí tó jáde náà ti ń ṣe múlídì tó lọ́n gbìjà ànàbí? Ẹ̀yin ẹjú wọn rọ amẹ́nu láàfáà àwọn pẹ́rẹ́, wọ́n máa fò bọ́ta ní bí ọ̀pẹ́ rẹ̀. Ẹ ti gbà pé wọ́n nífẹ̀ẹ́ àfáà àwọn ju ànàbí lọ.
Sallallahu alaihi wasallam.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n sọ̀rọ̀ kan ní jímọ̀ tó lọ yìí, wọ́n ní ọmọ kéwú tó bá ra mọ́tò fún àáfàá rẹ̀, tíyà rẹ̀ sì ń rinṣẹ́ kí, táwọn òbí rẹ̀ ń rinṣẹ́ kí, tọ́wọ́ alápọ̀nlé àáfàá ló ń ṣe, wọ́n lọ́ máa bú ni. Wàláhì tí Islam sọnù. Àáfàá kan báyìí tí ọmọ wọn polówó ògùn báyìí lórí social media. So ẹrù tó rú lórí torí láwàní nǹkan gidi ni, ṣùgbọ́n òun òwe láwàní ẹrù lórí lórí orí rẹ̀ ti ń sọ fáyítì. Ó yẹ kó sí kíní ẹ lẹ̀ kátẹ́gùn lè bá fẹ́ sí. Ìwọ́n ń ṣe pé olórí ibú ní ẹ̀mọ́ Ògbómọ̀ṣọ́, ó ti ya wèrè, ọ̀rọ̀ burúkú lọ sọ́n ò ní jẹ́ èpè. Ẹ fi mọ̀ pé irú ọmọ kí ó tó bá lọ kí ó lọ́dọ̀ ọ̀rọ̀ eléyàn, ó ti mọ̀ pé ó ti bá yé àwọn ọmọ kí ó jẹ́, wọ́n ti jẹ́ kó yé pé bí ìyá rẹ̀ ń gbẹ́rù bọ̀, táàfà rẹ̀ ń bọ̀, àáfàá ni ọlọ́ọ̀bá kì í ṣe ìyá rẹ̀. Ẹ máa gbá àwọn olórí ibú. Kí lọ́wọ́n sọ́nà Al-Qur'an? Wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọlọ́run ni mo ti pàṣẹ, ẹ gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan kan àfi mi Ọlọ́run. Lẹ́yìn èmi Ọlọ́run, òbí yín lọ́kàn, òbí ju àáfàá lọ níwájú ọmọ, òbí ju àáfàá lọ, lẹ́yìn òbí ní tó ń ká àáfàá. Wọ́n rí, wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ sọ àwọn èèyàn dẹrú ara wọn ni. Súnà ní liberate èèyàn. Kí la bá débẹ̀? Arákùnrin ní ànábì ní à tó bá ti rí bá ọ wà pẹ̀lú ẹni tó bá nífẹ̀ẹ́. Anas ibn Malik radiyallahu anhu ọ wá ní èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí o. Anas ní uhibbu nabiyya, mo nífẹ̀ẹ́ ànábì, wa Aba Bakrin wa Umar wa Uthman. Mo nífẹ̀ẹ́ Abubakri, mo nífẹ̀ẹ́ Uthman, mo sì nífẹ̀ẹ́ Umar, torí mo fẹ́ wà ń bi tọ́lọ́ ń bá ti gbé wọn dìde. Ẹn tó wá rí àdífì wọn, Anasi náà lọ gbà wá, oníwà ń sọ̀rọ̀ báwọn. Níjọ́ tí ń kó àwọn ọmọ kéwò rẹ̀, Ali wà láyé ńjọ́ náà. Tọ́lẹ́lómi òkè síkọ̀dá kọ́ Ali àbí bínú Ali rárá. Ẹni tí ọ̀bà tí ìkú ó tí ì ní fọkànbalẹ̀ lórí rẹ̀ gbogbo ní ọ̀tàn sí. Ẹni tí ò tí kú ẹ̀ ní fọkànbalẹ̀ lórí rẹ̀. Wa inna ahadakum la ya'malu bi amali ahli al-janna hatta ma yakuna bainahu wa bainaha illa adh-dhira' fayasbiqu alayhi al-kitab wa ya'malu bi amali ahli an-nar fayadkhuluha. Hadith Ànábì ni.
Àwa tá a wà ní Ìsìlámù ẹbẹ lọ́npọ́lọ́n ní tá à ń ṣe ni ó dá tálé lórí. Ẹlòmíì ó lè kù sàátàbà yọkàn yìí bìrì ni. Kò sí Ọlọ́run ò sì bẹ́ẹ̀ ní kankan sàdéhùn. Torí ẹ̀ ni ò jẹ́ kí Anásì ọ sọ, kì í ṣe kókó rírà Álì, ṣùgbọ́n ọjọ́ tí ń sọ, Abubakar ti kú, Umaru ti kú, Usmanu ti kú. Lẹ́yìn ànàbí nìkan inú ọkàn balẹ̀ lé lórí pé ẹni tó lọ́ máa ti sọ̀dà ànàbí Ọlọ́run àpadà sí ibú ò lè bá lórí pé kó sọ pé òun ò ṣe má. Sáàrì sáàbé tó kó mà tó lóhun ò ṣe má ni lójú ayé ànàbí gan tó ní òun ò ṣe má. Àwọn kan kó mọ̀lẹ́yìn gbàtà ànàbí kú wọn láwọn ò ṣe Ìsìlámù mọ́. So kò sẹ́ni tí àdánwò jùlọ kọ́lọ̀ mọ́ fi kàn wá. Tọ́bọ̀ wá rí bá kí làwọn náà pípí alẹ́ fàlíkì àmọ́, ṣùgbọ́n náà àwọn àṣírọ́tù sáà ẹjẹ́ ń gbé wá báyìí. Mẹ́ta làwọn àfáà pín sí. Tá a bá pín sí méjì, ìkan ló padà lọ yẹ̀ tó di méjì. Tá a bá ní àṣírọ́tù sáà àsúgùrọ̀, àṣírọ́tù sáà àlùkùbùrọ̀, tí súgùrọ̀, àṣírọ́tù sáà àsúgùrọ̀, èyí tó kéré, àwọn àmì sáìn tá a mọ̀ sí àpọ́nmọ́ lórí díjọ́ kan ànábì bí sẹ́mínà lórí rẹ̀. Àwọn sáìn tá a rí táàmù ọ̀kà yìí fẹ́ parẹ́ kéékèèké ń bẹ. Àwọn àfọwọ́ pé kéékèèké yẹn sọ́nà méjì. Àwọn kan tó ti wá nù kéékèèké ohun tó ti lọ, àwọn kan ń bẹ tó jẹ́ yí pé ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ń ṣẹlẹ̀ kéè lọ, a sì jọ ń bá yí báyìí. Ó di méjì báwọn. So ètò wa jẹ́ kúbúrọ́ tó jẹ́ ńláńlá, òun kẹ́kẹ́ tí ẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ń bi ńláńlá mẹ́wàá ni ìkẹ́kẹ́ ìṣẹ̀lẹ̀. Àwọn bígbà tí yẹn ń sálùwàlá ní gbogbo ohun tí a sì ń gbọ́ lọ, ó sì kó àwọn gbàmúrágájì gẹ́gẹ́ tí ń bọ̀, mẹ́wàá ni. Náà ẹ jẹ́ wọn á gbé látòrí kéké tí ó jẹ́ pé ó ti wá, ó ti lọ. Nǹkan mọ́ ìní fẹ́ ìní jọ fẹ́ pọ̀. Àkọ́kọ́, Ànábì sọ yí pé bu'ithtu ana wasáà kàhàtàìní. Kò sí báyìí o. Ànábì ní wọ́n gbé èmi àti àlìkìámà dìde. Èmi nígbà gbé mi dìde pé mo dòjì sí Ọlọ́run o, àlìkìámà bá a sì jọ rí nì. Ìmáàmù Kúrútùbí wọ́n ní Ànábì fún ọwọ́ rẹ̀ papọ̀ báyìí. Kì í ṣe pé nǹkan kan wà láàrin mọ́, kò sí nǹkan kan tó bá là báyìí, nǹkan wà níbí. Torí pé tó bá ilé là báyìí, a jẹ́ pé nǹkan kan mẹ́rin tó wà níbí inú. Ọwọ́ á ṣe báyìí. Wọ́n wá ní kí wá ní ìyàtọ̀ tí ó máa wà láàrin èmi àti àlìkìámà? Ìyàtọ̀ tí ń bẹ láàrin ìka ìfàbẹ́láì àti ìka tó gùn kékeré tó fi jù lọ yìí, iná ẹ̀ ní tọ́sẹ́kùtà yóò fi parẹ́ tí wọ́n bá ti gbé mi dé lójíṣẹ́. Kò clear. In tí ka dogo tí máa ń gùn tó fi ju ìta fi ń fábẹ̀ láì lọ yìí, déédéé rẹ̀ yẹn, òun náà ni distance tó wà láàrin gbígbé dìde ànábì àtàlìkìámà. Ó fi hàn pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ tí ò ju ọmọ orí ìka lọ báyìí, gbogbo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ká yóò tó parẹ́, gbogbo ẹ̀ náà rè kókó lóyìn. Ṣe àwọn pé yẹn ti wá òtí lọ, wọ́n ti gbá ànábì dé lójíṣẹ́ sallallahu alaihi wasallam. Nínú hadithi mi, ànábì ní ẹ̀ka àwọn àpẹẹrẹ, ẹ jẹ́ n kà fún yín mẹ́fà irun tẹ́ẹ̀rì káyó tó parẹ́. Ànábì wa ní in tó wá dá kọ́mbẹ̀ ẹyọ kanu mẹ́fà òun ni wọ́n fi ṣe nọ́mbà 2 báwọn. Tí a pé tí máa bèèrè ní ìsìn pé nínú àwọn àpẹẹrẹ tó ti wá tó ti lọ, àkọ́kọ́ ni kú ànábì, ìgbédìde ànábì. Ànábì wa ní mọ́ọ̀tì, ikú mi gan àpẹẹrẹ páyé fẹ́ parẹ́ ni. Tí má ní ìní dúró níbi gbogbo ọ̀rọ̀, máa dúró níbi tí kú ànábì. Fìtínà páyé fẹ́ parẹ́ nígbà tánàbì kú ni. Tánàbì bá ń bẹ láyé, ayé ò le, ọkàn sì ń balẹ̀ pé ayé sì ń wà pẹ̀lú dáadáa. Sẹ́rí ikú rẹ̀ àpẹẹrẹ pé àlìkàmọ̀ ti súnmọ́ ni. Torí pé tí bá lálìkàmọ̀ ti súnmọ́, àwọn àpẹẹrẹ tẹ́ẹ̀mà rí, tẹ́ẹ̀mà rí, tẹ́ẹ̀mà rí, kìí ṣe nǹkan tí ó dùn mọ́yàn nú mọ́. Nǹkan tí ó dùn mọ́yàn nú ẹyọ kan 100 ni. Ibi tẹ́ ti ń sàlẹ̀ àmúlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹyọ kan nínú 100. Tí wọ́n bá jí àwọn tànà dìde, tí wọ́n bá rí ní tà ń ṣe, wọ́n ó bù ẹ̀kún ni. Pé sí Ìsìlámù tá a filẹ̀ náà rè sá? Pé sí Ìsìlámù tá a filẹ̀ rè? Ikú ànàbí dá wà lálẹ́, sánàbí lè wà láyé? Gbogbo tí ń dàrú náà sí ga, sánàbí lè wà láyé kó rí báyìí? Ṣe bá kàn kọlù náà ni, ẹ lò, sàwọn àlékún ẹjọ́ ànàbí, ṣé ká máa sọjọ́ bí yín pé sórí rí òburú má ṣe o, àti kọ́ president wọ́n ti ní àmọ́ ṣe o. Tí à ń pè kó sí wàhálà kankan, ọ̀rọ̀ ti yanjú.
Ẹjà ànábì sáà lè gbowó olókùú, ànábì sáà lè wọṣẹ́, ànábì sáà lè máa sí jálàbí. Ọwọ́ kókò sí láyé kọ̀sẹ́ntà lọ kọ̀nsọ́ọ̀tì mọ́. Sallallahu alaihi wasallam, ẹsẹ̀ ọmọ ti dàpọ̀ wọ́ọ̀dù. Ummu Ayman, òun náà ni Ummu Ayman, ọwọ́ àánú ẹ̀ tó tọ́jú ànàbì. Ànàbì wa lọ máa ń bẹ̀ wò pé ìyá tó tọ́jú mi, ẹ̀mí rẹ̀ tó gùn débi pé ànàbì ṣáájú rẹ̀ kú. Ìgbà tí Abubakar wá jẹ khalifa, Abubakar wá ní Umaru, ẹ jẹ́ á lọ bá Ummu Ayman ká lọ bẹ̀ wò gẹ́gẹ́ bá ànàbì náà ṣe lọ máa ń bẹ̀ wò. Umaru bá lọ, òun àti Abubakar. Nígbà wá rọ́dọ̀ Ummu Ayman, Ummu Ayman bó ṣe ráwọn méjèèjì, bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọkọ́nà. Abubakar wá ní kí ní pọ́ lẹ́kún? Ah, awalam ta'lami, sọ wa mọ̀ ní wípé ibi tánàbí lọ ẹ̀rọ àyẹ́kùnlá akránkùnlá, pé ibi tánàbí lọ ó lóore fún ju ayé tí ó ti wà láàyè àpọ́nlé. Ummu Ayman wá ní ẹ máa wo, ló jẹ́ pé Islam ò kọ́ wa ká máa fojú ọ̀ndarétì ẹnì kankan kí obìnrin kí lóbìnrin wá já mà rárá. Abubakar agbáṣabé, Umaru agbáṣabé, tọ́yà kí bí ẹ ṣe lọ́lá sí náà nù lẹ́yìn ànàbí Abubakar nìkan, lẹ́yìn Abubakar nìkan Umaru. Bẹ́ẹ̀ méjì sí wá pọ̀ tó ní ìmánì tí a ń pọ̀ tó nímọ̀, wọn ò ronú lọ bí tí Ummu Ayman ronú lọ. Abubakar bá ní à, Ummu Ayman má sunkún mà, ànàbí ti wà lẹ́yìn inú kẹlẹ́ ànàbí wa. Ummu Ayman wá ní à, ṣé ìwà àmọ́ pa ànàbí wà nù kẹ́ni, ṣùgbọ́n ẹ̀mọ́ tí ń pa mí lẹ́kún ni mo wòye pé annal wahya qad inqata'a, tábà tí ẹ̀ ń wúwà kan tí ọ̀bà dáa, mọ̀lẹ́kọ́ wà látòkè sẹ́mà yóò sì wà bá nàbí. Bóò la sì fẹ́ mọ̀ bóyá à ń sórí ibú lọ ní ìṣe àbá sórí ibú, kọ̀sẹ́ tí wọ́n ránṣẹ́ sí mọ̀. Abubakar àti Umaru wá wojú ara wọn pé òótọ́ mọ̀ ni, bá méjì náà sì bẹ̀rẹ̀ ẹkún nù. Oríire lẹ́yìn òǹkẹ́ tí ó ṣẹlẹ̀ mọ́, tábà ti fẹ́ ṣiṣẹ́ gbé, Jìbìrìlù ti dé, ó sọ fún ànàbí pé àwọn èèyàn rẹ ti ṣiṣẹ́ gbé o, ẹ má ṣe báyìí mọ́. Ta ni wọ́n ránṣẹ́ sí mọ́? Annal wahya qad inqata'a. Bàbá àti ló jẹ́ pé tí ẹ bá ní kí ní àpẹẹrẹ pa àmọ̀pá yí fẹ́ parẹ́, ikú ànàbí jẹ́ kan sallallahu alaihi wasallam. Òun sì ní ọ̀gá fìtínà inú ẹ̀sìn tí ò lè parẹ́ tálíkà mọ́ Ọlọ́run ètò. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ fìtínà tọ́kọ́ ṣẹlẹ̀. Kò sí láyé táyé ò fi parẹ́ láàmà jà sípa afẹ́ jọ lórí àjò lórí. Àníyàn wà ní kálukú fi ń jà sí òun ni. Gbogbo ẹni tó sì bọ́ ta tó ní ìdí tí democracy ò fi dáa, ẹ máa gbọ́ o. A sọ pé má sì mí gbọ́ yìí o, o lè kóòtù mi anywhere o. Democracy kò dáa. Gbogbo kò sáàfà kankan, kò sí mùsùlùmí kankan tí a sọ yìí pé the best way tá a gbọ́dọ̀ sáyé òun ni democracy, kò sí. Tó bá sọ gan àkóso lẹ́nu pé orí ẹ̀ bàjẹ́ ni. Kí ni sẹ̀ríà wá wà lẹ́fún?
Islam là ń sọ ọ́.
Nínú Islam.
Ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ ọ́.
Níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Ok, tó wá rí báwọn, kẹ́nìkan wá fẹ́ máa sọ pé ìdí tí democracy ò fi dáa ni pé ìbò tí a ń dì, ọ̀tọ̀ ní ìdájọ́ democracy, ọ̀tọ̀ ní ìdájọ́ ìbò dídì. Ok, ìbò dídì sáà lè fi yan olórí? Ẹ lọ dì mọ́wọ́, kò sí násù kankan báyìí wípé ẹ̀rí kan ní tó wá nínú Alukur'an àbọ̀ wá nínú súnà wípé bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ yan olórí ni. Gbogbo ṣúra committee tààrà máa ń lò, kí ni dẹ̀lílù ẹ̀? Tó bá jẹ́ pé ṣúra committee ni, ìtura pé ìmọ̀ bí mo sì fẹ́ gbọ́rọ̀ yìí o.
Wọ́n jẹ́ odd number.
Ẹ̀ Kí ni ṣúra náà?
Kò sí àwọn.
Selection náà ni, tí bá fẹ́ select náà ni, àwọn kan ní wà lọ bá select wa bí pé ẹ̀yin yìí.
Apanupọ̀.
Àpanupọ̀ ẹ̀ yo pé ọya ẹja yàn tí ẹ rí kú ànábì ẹ̀hàn kò ní number one, òun lọ̀gá gbogbo wa. Nígbà tí ó wà kú, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì yan olórí láyé tó fi jáde láyé.
Sallallahu
Sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n tánàbí kan sọ òun náà ni pé gbogbo ẹni tí àwọn èèyàn bá fi so lórí, ànábì ní tẹ́ bá pé méjì, ẹ̀yàn olórí, ó ní ẹ̀yàn olórí. Tẹ́ bá ti pé méjì, ẹ̀yàn olórí, àbí tẹ́ bá pé mẹ́ta jà, ẹ̀yàn olórí. Torí pé tẹ́ bá ti lólórí, èṣù ní ó máa darí yín. Ẹ̀wọ́ àpá ní bá a ṣe wà tá lórí wa pé àní Ọlọ́run náà ni irọ́ oní ọ̀sọ̀kalẹ̀ wa ni àáfẹ́ nìkan kọ̀ wá mí pẹ́ ń tá yẹ̀yẹ́ lọ́dà jù nù wa rárá, kò mí. Torí pé a gbọ́dọ̀ fi ìjánu ọ̀rọ̀ sọ́dọ̀ ẹnìkan. Ànábì wa ní sallallahu alaihi wasallam, káyọ̀ lórí tá bá ti pé mẹ́ta bá sì wá yẹn, ọ wá ní ẹni tó bá fọ́ọ̀sì ara ẹ̀ jò lórí láwọn èèyàn lórí, Ọlọ́run ò ní gbàdúrà wọn. Àwọn èèyàn kórìíra rẹ̀.
Ọlọ́run ó dáadáa.
Ọlọ́run ó dáadáa.
So àwọn èèyàn kórìíra rẹ̀, kódà tó lórí ìmáàmù mọ́sálásí, irun wọn kò ní kọjá wọn ní àgbọ̀dọ̀ sọ̀rọ̀ ni o. Ìmáàmù wa kò sẹ́ni tó gba tí wọ́n ní ẹni tí bá bí dáa àfẹnjọ́ gbọ́jọ́ kú rẹ̀. Irun tí ẹ ń kí má wulẹ̀ kírun lẹ́yìn irú ìmáàmù bẹ́ẹ̀ lọ wábò míì tó ti kírun. Now ànábì wa jáde láyé, ọ̀rọ̀ àjò lórí àjò lórí iná ọkọ̀ dá wàhálà alẹ̀. Kí ló dá wàhálà alẹ̀ sí? Àwọn Muhajirun, àwọn ará Mẹ́kà, àwọn rí sí pé ànábì inú wa, àwa ní Ìsìláàmù wá látọ̀dọ̀ wa. Sẹ́ríkọ̀ sẹ́yìn tí a mọ̀ fi Ìsìláàmù pé kú òní bóò ló sì fẹ́ máa jẹ pẹ́rẹ̀ ìlú mi tí ń wà dákẹ́. Kódà kọjá pé igi mẹ́ta péré náà wà nù ìlú wa tí ó sì báǹkì ń bẹ̀, POS kan ló wà ń bẹ̀. Ìlú mi ní ìlú mi ọmọ jẹ́ POS rẹ̀ ní mílẹ̀ POS. Kódà ẹ̀ mọ̀ sọ pé ìlú mi lọ́lá jù. Àwọn ará Mẹ́kà rí pé inú wa lànàbì ti jáde, àwa la lẹ́tọ̀ọ́ sí pé kí wọ́n mú tó ń tó bó ti jẹ́ pé Màdínà wọ́n ń gbé wọn. Àwọn ará Màdínà ń wò pé ṣé báwa la gbà wọ́n lálejò nígbà tí ìlú wọn ò gbà wọ́n, àwa ni a gbà wọ́n, inú ìlú wa la sì wà, ibi náà ní kápítà wà, àwa ló yẹ ká jẹ́ olórí. Ṣàǹgó ṣàtọ̀ ti dé. Wọn ò tí ì sin ànábì, ìjọ mẹ́ta lànábì ló ń lẹ̀. Ànábì kú Monday, wọ́n sin Wednesday. Fáwọn àdí àkọ́kọ́ ìdí ni pé Umaru sọ pé ẹjẹ́ á máa wo kò kú o, kò sẹ́ni tádàwó ọ̀kọjá rẹ̀. Umaru ọ̀ràn tí ayé àkùrọ̀ nítorí Ọlọ́run sọ pánàbí ó kú nígbà tádàwó dé.
Allahu Akbar.
Kàrọ́ kò gbọdọ̀ kú, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Àfáà wa Sheikh Lukman Busairi ní Mahad, kọ́lọ́mbà mi kẹ́ wọn. Àfáà mi dáadáa ni wọ́n tí mo nífẹ̀ẹ́ wọn, tí wọ́n sì nífẹ̀ẹ́ mi gẹ́ gẹ́. Níjọ́ wọn kú, kíní ẹ̀ náà bẹ́mi náà ní low battery iman kọ̀sẹ̀ ọ̀rọ̀ iman ní bí fóònù ni ó lè wà ní one bar. Níjọ́ lọ́nà bá ní kó fúlù, ó fúlù náà ni yọ́ máa já wá ni. Ẹni tó pè mí, ó ṣe ní sáwọn alẹ́kùn àní mo mọ̀ ara àwọn ọmọ dárò ní kí má tí ń wálé, wọ́n ní pòpẹ́tọ́ àwọn púpọ̀ làjírí kún ọ̀nkú. Mo ní ẹ̀kọ́ mẹ́jọ, mo ní wàhálà ìwọ̀n ò lè kú, torí mo wò kí sọ ọmọ tó ń sọ sá mọ́kàn tó ń dráìfù lọ ni. Kọ́ọ̀lù kejì tí máa rí báyìí, ọ̀rẹ́ mi ló pè mí pé Sulaiman ń gbọ́dọ̀ wà, ṣé Lukmanu ti kú o? Ah, ṣé mo wàhálà ìwọ̀n ò lè kú, sọ yẹ kí n sọ bẹ́ẹ̀.
Pàápàá kò sí ní tó ṣe wọ́n.
Ẹn tí ò síkì, ẹn tá a ríra tí a sọ fún mi pé Sulaiman, tó bá dijọ́ Monday máa ránṣẹ́ pé ọ̀fọ́rọ̀ kan, ọ̀rọ̀ tá a jọ sọ káìnù, máa ránṣẹ́ pé ọ̀fọ́rọ̀ Monday náà wọ́n á kú, àti tí wọ́n ránṣẹ́ sí pé mi nù.
Olóṣò yìgì wedding ni.
Sẹ́mà Umaru, ẹ má sọ pé ànábì kò lè kú o, kò lè kú o, yóò jí padà sájà máa wòran o, ní à ń wòran sí o. Kì í ṣe pé ẹ̀fí àwọn ànábì ọ̀rọ̀ wọn lágbára. Ọkẹsàdé wò kó ti kú bá kó kú. Abubakar òsìsì ńlé òun dé wàhálà tá Abubakar kọ́kọ́ bá ń lẹ̀ ọbọ̀kúnlẹ̀ níbo lọ́wà gbogbo mùsùlùmí wọ́n kẹ́ ń kírun nínú mọ́sálásí, kálukú ń lọlé pẹ̀lú bánújẹ́. Kí ní ń ṣẹlẹ̀? Wọ́n ń retí ẹni tí ó announcement. Ànábì ni ó jáde sí wa mọ́. Kí ní ń ṣẹlẹ̀? Abubakar dé, ẹwù àdánwò, òun lọ, ó ṣe ń wọlé, Umaru sọ fún pé ṣọ́ra o, máa ń tọ́ sọ Abubakar o. Abubakar tí àti ń rí ohun ànábì dà, ó ṣe sí ojú ànábì bí tọ́wọ́ báyìí, Abubakar kẹ̀ kí síwájú orí ànábì ni, ó ní tíbútà hayyan wa mayitan. Ànábì ọrẹwà ọ̀dà nígbà tó wà láyé, ó tún kú tẹ́ gbólóhùn kó kú ẹnu Abubakar tí ọkọ jáde, ó tún kú tó rẹwà. Umaru sọ pé Abubakar ikú àwọn èèyàn ń bẹ máa tẹ́tí ń retí information o, sọ̀rọ̀ o. Abubakar ní bá ń káwọn èèyàn jọ, kí ló sọ ńgbà ń bá débẹ̀? Ńgbà ò sì débẹ̀, ó ṣe wá sí ẹni tó wá jẹ pánàbí ní bá ń sìn, Ọlọ́run rẹ̀ ló ti kú yìí o. Ṣùgbọ́n tó ẹpọ́lọ̀ ní bá ń sìn, ó ní ọba abẹ̀mí tí èkó ọwá káyà pé wà má Muhammadun illa rasulun afa in mata qad khalat min qablihi rusul. Ànàbí ọwá káyà ní suratu Ali Imran. Ó máa ń rù gbọ́ àyà yẹn tó yí Abubakar fi ń kọ̀nfàmù kú ànàbí wípé Ọlọ́run sọ pé ṣé tí Muhammadu bá kú sẹ́sọ pé ẹ̀sẹ̀ mọ́ ni ṣé bí mi mọ́ àbẹ́ bá tiẹ̀ pa Umaru sì dàkú lójú ẹsẹ̀. Kí sí ànàbí kú tó tọ́nù látara àfẹ́ ibi àwọn tí ń yanjú eléyìí lọ́wọ́. Kí ni ó kú? Abubakar sọ pé bó láti tó jànáza, àwọn àǹsọ́rí mẹ́bí ẹ ti ń ṣe mítìn, àwọn kan ń bẹ bíi pé kí ló kù, àwọn kan bẹ bí ẹ ti ń ṣe mítìn pé ta ló kù tá a yẹn lò lórí. Sẹ́gbẹ̀tà nàbí bá ní ikú òun àpẹẹrẹ páyé fẹ́ parẹ́ ni, ẹwu bí àdánwò tí ọkọ̀ bẹ̀rẹ̀.
Ìyẹn ò ní ká bú sàábé o, torọ́ èèyàn ni wọ́n, èèyàn náà ní gbogbo wa. Ìmánì tí wọ́n ò sì gbàsíkò tiwọn, irú táwọn fi ń ṣe mítìn àdáláwọ̀ yọ. Ẹ̀tọ́ àmọ́ òbí mítìn ṣe wá, wọ́n á ṣe mítìn lọ́wọ́. Àwọn Abubakar, gbogbo àwọn tí wọ́n ṣètò bá wọ́n ṣe wẹ̀ ànábì, wọ́n ń fà lọ́wọ́ pò láti wẹ̀. Ṣé ká gbaṣọ lára rẹ̀ bá sí máa ń gbaṣọ lára òkú ni? Kò tó yé wọn, ẹni tọ́lọ rán sí aná ni. Ṣé á bọ́ṣọ lára rẹ̀ ni àbíbò? Ibẹ̀ náà wọ́n ti ń gbọ́ ohùn pé ẹ máa wẹ̀ báwọn. Ọ̀dà ń bò wá láti fẹ́ sí báyìí. Ta ni ó ṣáájú kírun sànàbìlà? Ṣe gbogbo àwọn iṣu nu, ta ni ó ṣáájú pé kò sọ̀rọ̀ ọ̀gbẹ́ni kankan ní mọ́mù báyìí. Kálukú ọmọ wọlé, ọmọ ṣàdúrà, kálukú ọmọ wọlé, kálukú ọmọ kìtìẹ̀, kálukú ọmọ kìtìẹ̀, kálukú ọmọ kìtìẹ̀, kálukú ń wọlé ní ń kìtìẹ̀, kálukú ń wọlé ń kìtìẹ̀, kálukú ń wọlé ń kìtìẹ̀. Níbo láàṣẹ sí? Kó tó di pé wọ́n ṣe lẹ́yìn, sàárè wo láàgbẹ̀ fún? Ta ni ó gbẹ́? Sàárè méjì ló wà ní Islam. Èwo ni ká gbẹ́ ń bẹ̀? Ṣé láàdí ni ká gbẹ́ ni àbíṣákù? Wọ́n bára wọn. Ẹ má jà sí wàhálà. Ẹni tí ń gbẹ́ sàárè ta ní Madina tó máa ń pa ṣákù ń bẹ, ẹránṣẹ́ sí. Ẹránṣẹ́ sí tí ń gbẹ́ láàdí ní Madina. Ẹni ó bá kọ́kọ́ dénú àwọn méjèèjì láàlò. Ṣùgbọ́n tó dáa lójú ni pé Ọlọ́run ò ní sẹ́sà kankan fánàbí rẹ̀ àfi tó bá dáa jùlọ. Àwọn ò ní mú báyìí, ẹjọ́ lọ́run ó mú fún wa. Ẹwà wọn sàbí, wọ́n sì ránṣẹ́ sáà méjèèjì. Ó fi hàn pé nínú súnà tá a parẹ́, ó ní pé káwọn èèyàn gbẹ́ sàárè wọn ó gbowó. Ìsìláàmù aláwọ̀ rẹ̀ kì í ṣe pé ẹnìkan kú ẹ wá máa fi ṣe àná àwọn ọkọ ọmọ rẹ̀ dà. Ẹni náà tí ń gbá bẹ́rù mú láti ẹjọ́ yìí, ọwọ́ àjùjí gàbí ẹ̀mejì, ọwọ́ pọ́n yà ní no, ó ti dá báyẹn sọ́fẹ̀ yẹn, ẹ kàn fi gọ́tà là ń sin òkú sí kì í.